Among the people that shall be blessed today,
Láàárín àwọn tó máa gba ìbùkún lónìí.
Among the people that will be blessed today,
Láàárín àwọn tí yóò gba ìbùkún lónìí.
One of the children of Jacob called Issachar,
Ìkan nínú ọmọ Jákọ́bù tí a pè ní Ísákà.
The Bible says they are the commanders of all.
Bíbélì wípé àwọn ní àpàṣẹ àwọn tó kù.
Though they are few, they are 300 men, but they rule over others.
Bó tiẹ̀ jẹ́ pé wọ́n kéré àwọn bí ẹgbẹ̀rún 3 Ṣùgbọ́n wọ́n ṣe àkóso lẹ́yìn òní, ìbùkún tó máa gbà
After today, the blessing you are receiving will make you a ruler over others. Wherever your glory has been sold for food, Adam sold his own.
Ibikíbi tí a ti ta ògo rẹ fún oúnjẹ. Ádámù ta tiẹ̀.
Esau sold his own.
Ísọ̀ náà ta tiẹ̀.
And listen to me, it became a transgenerational Every curse that made you to sell your glory.
Ó sì wá di ohun tó wà Gbogbo ègún tó mú ọ ta ògo rẹ.
If I hear amen three times, I command today that curse is broken.
Bá gbọ́ àmín lẹ́ẹ̀mẹ́ta.
Destiny riggers.
Àwọn òṣèlú, àwọn tó máa ń pa àyànmọ́ èèyàn dà.
Leah knew that he knew why Rachel needed that mandrake.
Ó mọ nǹkan tí Rákẹ́lì nílò èso yìí fún.
He said, "Okay, I will give it to you.
Ó ní màá fi fún ọ.
Will you give me the man?"
Ṣé wàá fi ọkùnrin náà fún mi?
A man that will put the seed in your womb, give it to me.
Ẹni tó máa fi èso sínú rẹ̀, fi fún mi.
Go and prepare the ground, but the seed, give it to me.
Lọ pètò àyè rẹ̀ lẹ̀, fi èso náà fún mi.
Go and prepare your womb, but give me the seed of the womb.
Bọ́ èso inú ọmọ rẹ̀ lẹ̀, ṣùgbọ́n fún mi ní ọ.
Anyone that has in their care
Ẹni tí ó bá ní ní ìpamọ́ rẹ̀
what belongs to your destiny, may that thing expire in their hand.
tó wúlò fún àyànmọ́ rẹ̀,